Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgúnwà àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, àmọ́ gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n kún fún àdúrà, kí àwọn ènìyàn kí wọ́n dojú àdúrà kọ gbogbo ọba ilẹ̀ Yorùbá, torí wípé dùgbẹ̀dùgbẹ̀ ṣetán tó fẹ́ já. Báyìí ni Olúwa wí, ẹ rán ọ̀rọ̀ yìí sí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Haúsá àti ọba ilẹ̀ Ìgbò. Kí àwọn ọba yọwọ́ kúrò nínú òṣèlú. Báyìí ni Olúwa wí, gbogbo ọba kí wọ́n yọwọ́ kúrò nínú òṣèlú. Wòó, ọba kọ́ba tí kò bá yọwọ́ nínú òṣèlú tó sì ń ta ẹ̀jẹ̀ àwọn ènìyàn sílẹ̀ kò ní lè gbádùn gbogbo ọ̀rọ̀ tó kó jọ nígbà tí dùgbẹ̀dùgbẹ̀ bá já. Báyìí ni Olúwa wí, àwọn ọba kí wọ́n sọ òtítọ́ fún àwọn òṣèlú, kí àwọn ọba kí wọ́n má figbá kan bọ̀kan nínú tàbí kí wọ́n gbè sẹ́yìn òṣèlú kan ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ rán ọ̀rọ̀ yìí sí gbogbo àwọn ọba pátápátá láì yọ ìkan sílẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọba ní ìpínlẹ̀ Imo. Ẹ gbàdúrà fún àwọn ọba. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn kí wọ́n gbàdúrà fún àwọn ọba. Àwọn ọba wọ̀nyí tí wọ́n ó dárúkọ yìí, wọ́n nílò àdúrà ní kíákíá, kí àwọn ènìyàn kí wọ́n má fi ọ̀rọ̀ yìí ṣe àwàdà. Ọba Síkírù Adétọ̀nà, Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Land. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kí àwọn ènìyàn gbàdúrà fún Àwùjalẹ̀ ní kíákíá, kí wọ́n fi àdúrà ran Àwùjalẹ̀ lọ́wọ́. Àwọn tí wọ́n súnmọ́ ọba yìí kí wọ́n gbàdúrà gidigidi fún ní kíákíá, kí wọ́n sì dojú àdúrà kọ́. Tí Síkírù tó bá wà lára àwọn ọba tí wọ́n gbàbọ̀dè ti orílẹ̀-èdè, èmi Olúwa kò ní gbọ́ àwọn àdúrà náà ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àmọ́ bí Adétọ̀nà tí ò bá sí lára àwọn ọba tó gbàbọ̀dè ti orílẹ̀-èdè Nàìjíríà, èmi Olúwa yóò gbọ́ àdúrà wọn. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn kí wọ́n pariwo àdúrà sí etí ọba Síkírù Adétọ̀nà, nítorí wípé lọ́wọ́lọ́wọ́ eléyìí nílò àdúrà ní kíkún. Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì. Báyìí ni Olúwa wí, ìlú kan ń bẹ tí wọ́n ń pè ní Ilé-Ifẹ̀. Ẹ sọ fún ọba ìlú yìí tí ń jẹ́ Ọọ̀ni wípé ilẹ̀ á máa yọ alágbára o. Bí alágbára tó bá kíyèsára, ilẹ̀ lè má yọ ọ́. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, bí Ọọ̀ni of Ifẹ̀ tó bá wà lára àwọn ọba tó ti gbàbọ̀dè tí orílẹ̀-èdè, èmi Olúwa kì yóò gbọ́ àdúrà rẹ. Ṣùgbọ́n tí Ọọ̀ni kò bá sí lára àwọn ọba tó gba àbọ̀dè tí orílẹ̀-èdè Nàìjíríà, èmi Olúwa kò ní mú kí àwọn ènìyàn tí wọ́n ti pinnu tí wọ́n sì ń gbèrò ibi sí i àti àwọn tó ń wá ìṣubú rẹ̀, èmi Olúwa kò ní jẹ́ kán ṣe àṣeyọrí. Bẹ́ẹ̀ sì ni èmi Olúwa kò ní jẹ́ kí àwọn ènìyàn tí wọ́n fẹ́ fi ṣẹ̀sín ní gbangba.
Kí wọ́n rí iṣẹ́ ńlá bí wọ́n yìí ṣe. Báyìí ni Olúwa wí, tí ọkùnrin yìí tó bá wá ti gbàbọ̀dè ti orílẹ̀-èdè, èmi Olúwa lẹ́ẹ̀kan sí kò ní gbọ́ àdúrà tí gbogbo ènìyàn bá gbà lórí rẹ̀. Nítorí náà, ẹ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n dojú àdúrà kọ ọba yìí lọ́wọ́lọ́wọ́, nítorí wípé ọ̀rọ̀ rẹ̀ nílò àdúrà àti àbójútó. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti Ìwó. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn gbàdúrà gidigidi fún ọba yìí ní àkókò yìí. Wò ó, dùgbẹ̀dùgbẹ̀ ṣetán tó fẹ́ já. Ìrìn àjò ọba yìí ó nílò àbójútó àti àdúrà ní kíákíá. Tí ọba yìí tó bá wà lára àwọn tó gbàbọ̀dè tí orílẹ̀-èdè, èmi Olúwa kò ní gbọ́ àdúrà rẹ̀ o. Ṣùgbọ́n bí ò bá sí lára àwọn ènìyàn tí wọ́n gbàbọ̀dè ti orílẹ̀-èdè Nàìjíríà, nígbà náà ni àánú mi yóò ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Èmi Olúwa yóò sì yí ìpinnu àjòjì sọnù, wọn ò yí dànù kúrò lórí rẹ̀ ni Olúwa wí. Aláàfin of Ọ̀yọ́. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn kí wọ́n gbàdúrà gidigidi fún ẹni tí wọ́n fẹ́ yàn sí ipò Aláàfin of Ọ̀yọ́, torí pé àwọn ènìyàn ti ń gbẹ́ ìdí rẹ̀ gidigidi. Aláàfin Ọ̀yọ́ àti Ọba Lékan Balógun, Olúbàdàn of Ìbàdàn. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kí àwọn ènìyàn kí wọ́n fi àdúrà ran Aláàfin àti Olúbàdàn lọ́wọ́ gidigidi, nítorí kí èyí tí í ṣe ìgbà wọn àti ìjọba wọn kó lè pẹ́. Bí àwọn ọba méjì yìí tí wọn ò bá gbàbọ̀dè tí orílẹ̀-èdè Nàìjíríà, èmi Olúwa yóò bójú wo ayé wọn, èmi ó sì yí èyí tí í ṣe ìpinnu ibi dànù kúrò lórí wọn ni Olúwa wí. Báyìí ni Olúwa wí, ọwọ́ èmi Olúwa yóò kọjá ní orísun ayé wọn. Ọba Ewúrẹ́tù ti Benin. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn kí wọ́n ṣe ìrànlọ́wọ́ pẹ̀lú àdúrà fún ọba yìí. Èmi Olúwa mo gbé ọba yìí dìde fún ìdìde àti ìṣubú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gẹ́gẹ́ bí ọjọ́ orí rẹ̀ ni. Kí àwọn ènìyàn gbàdúrà fún ọba yìí, kí òun náà kó sì wá àwọn ènìyàn tí wọ́n kún fún agbára ẹ̀mí mímọ́ láti ran ìjọba rẹ̀ lọ́wọ́. Báyìí ni Olúwa wí, dùgbẹ̀dùgbẹ̀ ṣetán tó fẹ́ jà, kí ọba yìí kó lè pa iṣẹ́ bí lẹ́nu mọ́ lórí ìjọba rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Dùgbẹ̀dùgbẹ̀ ó mì lọ́wọ́lọ́wọ́ o, ó ṣetán tó fẹ́ já. Emir Ibrahim Sulu Gambari ti Ìlọrin. Báyìí ni Olúwa wí, ọ̀rọ̀ emir yìí ó nílò àbójútó àti ọwọ́ èmi Olúwa lọ́wọ́lọ́wọ́. Kí àwọn ènìyàn kí wọ́n dojú àdúrà kọ ìránṣẹ́ yìí ni Olúwa wí. Báyìí ni Olúwa wí, ọ̀rọ̀ emir yìí ó nílò àbójútó àdúrà kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó má bàa di wàhálà fún ìjọba tirẹ̀. Báyìí ni Olúwa wí, dùgbẹ̀dùgbẹ̀ ńlá yóò já tí ó sì mì ìjọba ìpínlẹ̀ Kwara àti ètò ìjọba Ìlọrin láàárín oṣù kẹta àti oṣù kẹrin ọdún 2023. Ọba Èkó, Ọba Ẹlẹ́gùṣí àti Àkárìgbò Rẹ́mọ. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, Ọwọ́ èmi Olúwa yóò la ìlú Èkó kọjá. Ṣùgbọ́n kí àwọn ènìyàn kí wọ́n gbé ohùn àdúrà sókè fún ọba Èkó, Ọba Rílíwánù Akíolú Ẹlẹ́gùṣí, Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣí àti Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ, Ọba Babátúndé Adéwálé Àjàyí. Gbogbo àwọn ọba wọ̀nyí ni wọ́n nílò àdúrà tó yanrantí. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa, Àpọ́stélì Paul Òkìkí Jésù, lórí YouTube.